Ibi tí Fọlọ́runṣọ́ ti ń tú jẹnẹrẹ́tọ̀ kóòtù tó fẹ́ẹ́ jí gbé lọ́wọ́ ti bá a. Yorùbá bò wọ́n ní Fọlọ́runṣọ́ kan ò gbọ́dọ̀ fokùn ọ̀gẹ̀dẹ̀ gúnpẹ́. Àmọ́ ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ fún ọmọkùnrin tí wọ́n porúkọ ẹ̀ ní Fọlọ́runṣọ́ Ọláníyan yìí, nítorí kì í ṣe pé ó fokùn ọ̀gẹ̀dẹ̀ gun ọ̀pẹ nìkan. Ọmọkùnrin náà rìn ní bèbè ẹ̀wọ̀n, ó sì láyà pẹ̀lú bí wọ́n ṣe ní ẹ̀rọ amúnáwá tí wọ́n ń lò nílé-ẹjọ́ kọ́kọ́kọ́kọ́ kan ládòodò níjọba ìbílẹ̀ Adó-Odò Ọ̀tà ló ń gbìyànjú láti jí gbé kí wọ́n tóó ká a mọ́bẹ̀ tí wọ́n sì mú un. Aláròye gbọ́ pé olè jíjà kì í ṣe àkọsẹ̀bá fún afurasí yìí rárá. Wọn ló dìídì mú bí iṣẹ́ ni, torí lọ́jọ́ Ìṣẹ́gun Túṣídéé ọjọ́ 24 oṣù kínní ọdún yìí ló yọ́kẹ́lẹ́ wọnú ọgbà sẹkítẹ́rìà ìjọba ìbílẹ̀ tí kóòtù náà wà. Ó kúkú ti mọ̀ pé ọlùdé wà lọ́jọ́ náà, àwọn òṣìṣẹ́ kò ní í sí lọ́fíìsì, torí ìjọba ìpínlẹ̀ Ògùn ti kéde pé káwọn òṣìṣẹ́ ọba lọ́ọ́ fi ọjọ́ náà gba káàdì ìdìbò alálòpẹ́ wọn. Wọ́n ní tààrà lọkùnrin yìí lọ sínú yàrá ìkẹ́rùsí tí wọ́n máa ń tọ́jú jẹnẹrétọ̀ kóòtù náà pamọ́ sí. Ó yọ irinṣẹ́ tí wọ́n fi ń tú kọ́kọ́rọ́ tó wà lápò ẹ̀ jáde, ó sì tú kọ́kọ́rọ́ ilẹ̀kùn náà ló bá wọlé. Níbi tó ti ń ṣe kìràkìtà láti wọ́ jẹnẹrétọ̀ náà, láì mọ̀ pé Ọ̀gbẹ́ni Tolúlọpẹ́ Kareem tó jẹ́ akọ̀wé kóòtù náà wà nítòsí, tíyẹn ní kóun sáré wá mú nǹkan kan lọ́fíìsì lọ́jọ́ ọ̀hún, ló bá kà á mọ́bẹ̀. Kíá ni Tolúlọpẹ́ ti kígbe olè lé e lórí. Àwọn ọlọ́dẹ tó ń ṣọ́ ọgbà ọ̀hún sì gbá a mú, lọ̀rọ̀ bá di tọlọ́pàá. Ọ̀kan nínú àwọn òṣìṣẹ́ kanṣu náà, Mercy Ajẹ́wọlé, tó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ ní lóòótọ́ lọ́wọ́ bá afurasí yìí, àti pé ó ti jẹ́wọ́ pé níṣe lòun fo fẹ́ǹsì wọlé. Ó ní kí wọ́n ṣàánú òun, kí wọ́n foríjì òun. Lára irinṣẹ́ olè tí wọ́n bá nínú báàgì kélébé tó gbé dání ní oríṣiríṣiì àwọn irinṣẹ́ tí wọ́n fi ń tú ẹ̀rọ tí wọ́n ń pè ní screwdrivers àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Ògùn, SP Abímbọ́lá Oyèyẹmí, jẹ́rìí síṣẹ̀lẹ̀ yìí. Ó láwọn ọlọ́pàá tí ń ṣèwádìí nípa ẹ̀. Faith Adébọlá ló ń jábọ̀ ròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.